Ọlọ́run, a yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ̀, a dúpẹ́ fún iṣẹ́ agbára rẹ̀ lórí ayé wa. A rẹ́ pé ìwọ ni Ọlọ́run wa, ìwọ lẹ́dàá wa, ìwọ lọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ìwọ Ọlọ́run fún wa lónìí. A gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ̀, a gbé ọ ga fún orúkọ rẹ̀ ní gbogbo ọ̀nà. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. A tọ̀ wá lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Olúwa bá wa pàdé. Lónìí, Olúwa bá wa pàdé. Lónìí, Olúwa nawọ́ agbára rẹ̀. Lónìí, Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Lónìí, Olúwa nawọ́ ìyanu rẹ̀. Lónìí, Olúwa nawọ́ ìbùkún ìwọ Jésù. Bá ọkàn pàdé. Járí ọ, ìwọ Ọlọ́run. Olúwa járí ọ. Olúwa járí ọ. Nínú ayé ẹnìkankan, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa járí ọ. Olúwa ṣe ìyanu ńlá. A ó sì máa yìn ọ́ lógo. A ó sì máa gbé ọ ga. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ o. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ń bá wa gbé ẹrù wa, ọba tí òjòjò tì wá. Ṣùgbọ́n ló bá wa ṣe, òun ló ń dá wa sí, òun ló ń pa wá mọ́. Jésù ò mà ṣeun, olóore mi ò mà ṣeun o. Jésù ò mà ṣeun o. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwo ṣeun. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà, ó ṣe o. Jésù, mo mọ́pẹ́ wá o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwo mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun o. Jésù ṣeun o. Jésù ṣeun o. Jésù ṣeun o. Jésù ṣeun. Máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo wọn kò gbọ́ bí bóyá ń bá fún lọ́wọ́. Máa fi, máa fi fún Jésù ó mi gbọ́dọ̀. Máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Kò gbọ́ bí bóyá ń bá fún lọ́wọ́. Máa fi, máa fi fún Jésù ó mi gbọ́dọ̀. Àfi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Kò gbọ́wọ́ gbogbo bí ó ń bá fún lọ́wọ́ sá. Máa fi, máa fi fún Jésù tó ràn mí padà. Máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Kò bá gbogbo bí Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ò mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ò ṣe o. Olóore mi. Olóore mi o. Olóore mi. Olóore mi o. Bàbá mi máa ìní máa fi sàn fún ọ o. Olóore mi. Ìní máa fi sàn fún ọ o. Jésù. Olóore mi o. O ṣé o Ọlọ́run olóore mi. Ọwọ́ rẹ dà. Olóore mi o. Ayérayé. Olóore mi. Olóore mi o. Kábíyèsí ńlá kí ni máa fi sá fún ọ o. Bàbá mi máa olóore mi. Kábíyèsí ńlá. Olóore mi o. Lórí ọmọ olóore mi. Mo ní kò dúpẹ́ olóore mi o. Kábíyèsí ńlá olóore mi. Olóore mi o. Bàbá, kí ni màá fi sá fún ọ o? Olóore mi. Kábíyèsí ńlá. Olóore mi o. Mo dúpẹ́ bàbá olóore mi. Dúpẹ́ olóore mi o. Ayérayé tó rà mí padà. Olóore mi. Bàbá mi máa olóore mi o. Kábíyèsí ńlá, kí ni máa fi sá fún ọ o? Olóore mi. Bàbá mi máa kí ni máa fi sá fún ọ o? Olóore mi o. Oníṣẹ́ olóore mi. Bàbá olóore mi o. Bàbá olóore mi. Olóore mi o. Bàbá mi ní má fi sàn fún ọ o. Ee, olóore mi. Ní má fi sàn fún ọ o. Olóore mi o. Jésù, dúpẹ́ olóore mi. Olóore mi o. Olóore mi. Olóore mi o. Kí ni máa fi san fún ọ o? Olóore mi. Kí ni máa fi san fún ọ o? Olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó mà ṣeun, Ọlọ́run ó mà ṣeun o. Jésù ṣeun, Jésù ṣeun. Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run àwọn òkè Ọpẹ́ ẹ̀mí fún? Ta ni ó, ta ni ó tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Kábíyèsí ńlá Ọlọ́run tó dá wọn òkè yìí gbà mí, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Mo ní kó dúpẹ́ sẹ́, ta ni ó, ta ni ó tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Kábíyèsí ńlá Bàbá Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Olúwa ni ó, ta ni ó tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún sẹ́? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ lónìí láti jẹ́ alààyè ọkàn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú Ọlọ́run tó pọ̀ lórí ayé rẹ ní gbogbo ọ̀nà. Ọba tí ò gbáyé láyè kó mú ọ, ọba tí ò jẹ́ kó ṣubú lulẹ̀. Ẹ kó dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ àtàǹfààní látó fún ayé mi lónìí o. Nínú àwọn alààyè lónìí, ó kà mí mọ́. Ọba tí ò jẹ́ ń sọnù, ọba tí ò jẹ́ ń ṣubú, ọba tí ò jó rá. Wọ́n yẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó mà ṣeun. Kí ní fi san oore ìwọ Jésù tó ń ṣe lórí ayé mi? Oore oore bàǹtìbàǹtì, oore ní gbogbo ọ̀nà, oore lórí ọmọ, oore lórí aya, oore lẹ́nu iṣẹ́. Olúwo mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O bá mọ rírì Ọlọ́run, kó dúpẹ́, kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ ìyanu, fún iṣẹ́ agbára, fún iṣẹ́ ògo. Ọba tí òjòjò tì ọ́, Ọlọ́run ó mà ṣeun. Jésù ṣeun. Mo fi gbogbo ọpẹ́ fún ọ lónìí. Gbogbo ìyìn mo fi fún orúkọ rẹ, torí pé ìwọ ni Ọlọ́run mi, ìwọ lágbára mi, ìwọ lẹ́lẹ́dàá mi, ìwọ níbi ìrànlọ́wọ́ mi, bí ìsádi mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù ìpolówó mà ṣeun. Jésù ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, mo dé lónìí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ dídì mi, Olúwa dáríjì. Olúwa dáríjì mi lónìí. Bẹ́ẹ̀ kó gbàdúrà kọ́lọ́run kó dáríjì ọ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí àṣírí mi jì mí. Mo wá síwájú ìwọ Ọlọ́run, mo tọ̀ ìwọ Ọlọ́run wá. Olúwa, dáríjì mí. Olúwa, jọ̀ọ́ jẹ́ kí n rí àánú gbà lónìí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wá yẹn. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè bẹ̀rù rẹ̀. Ọlọ́run fẹ́ kó dárí àṣírí mi jì mí, fẹ́ kó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dáríjì mí lónìí, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí, wẹ̀ mí láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi mọ́, wẹ̀ ayé mi mọ́. Ọlọ́run, kó orúkọ Jésù bí tó wà yẹn. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lórí igi àgbélébùú wẹ̀ ayé rẹ. Ọlọ́run, ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú fi wẹ̀ mí lónìí. Jẹ́ kí n mọ́, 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 jẹ́ kí n mọ́. Àwẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀. Gbàdúrà kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Po orúkọ Jésù yẹn. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé rẹ. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Po orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, kẹ́mi mọ́ kó sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọ̀kalẹ̀ sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí Ọlọ́run máa bà lé mi lónìí. Ẹ kó porúkọ Jésù, kẹ́mi Ọlọ́run kó bà lé ayé rẹ. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi wá.
Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ayé rẹ ṣe bùgbé. Ọlọ́run, wọnú ọkàn mi, Olúwa, fi ayé mi ṣe bùgbé. Olúwa, wọnú ọkàn mi, Olúwa, fi ayé mi ṣe bùgbé. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé rẹ wá o. Kí Ọlọ́run kó fi ọkàn rẹ ṣe bùgbé. Kí Ọlọ́run kó fi ayé rẹ ṣe bùgbé. Olúwa, sọ̀kalẹ̀ wá lónìí sínú ayé mi. Olúwa, sọ̀kalẹ̀ wá lónìí sínú ọkàn mi. Ní orúkọ Jésù, jẹ́ kí ẹ̀mọ́ kó wọlé. Ẹ̀mọ́, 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 ẹ̀mọ́. Ní orúkọ Jésù, ní orúkọ gbàdúrà kí ẹ̀mọ́ kó wọlé. Ní orúkọ Jésù Kristi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àdàbà ọ̀run, sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Olódùmarè sẹ́, ẹ̀mí máa wá wọnú mi. Àdàbà ọ̀run, àdàbà ọ̀run, sọ̀kalẹ̀ lórí ayé mi. Wọlé, wọlé, wọlé. Ọlọ́run o, mo ṣí ọkàn mi payá o. Ah, ẹ̀mí mi máa wá wọnú mi. Àdàbà ọ̀run o, àdàbà ọ̀run, sọ̀kalẹ̀. Óyá, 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 wọlé. Ọlọ́run o, mo ṣí ọkàn mi payá o. Ó, ẹ̀mí mi máa wá wọnú mi. Àdàbà ọ̀run o, àdàbà ọ̀run, sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Ọlọ́run, mo ṣí ọkàn mi payá o. Lónìí sá. Àdàbà ọ̀run sẹ́. Olódùmarè ńlá, ó yá, wọlé. Ó yá o, mo ṣí ọkàn ayé mi payá o. Ah, ẹ̀mí mi máa wá wọnú mi. Àdàbà ọ̀run o, àdàbà ọ̀run, wọnú ayé mi sá. Ọlọ́run tó pọ̀ nígbà lágbára. Ọlọ́run ọ̀la ó, ẹ̀mí mi máa wá wọnú mi. Àdàbà ọ̀run o, àdàbà ọ̀run, sọ̀kalẹ̀. Ó yá, wọlé, wọlé, wọlé. Ó bàlẹ́ Jésù. Ó yá, mo ṣí ọkàn mi, mo ṣí ọkàn mi payá o fún ọ̀sẹ̀. Ẹ̀mí mi máa wá. Ó lóun kanlẹ̀kùn ọkàn rẹ, ṣí ọkàn rẹ sẹ́. Àdàbà ọ̀run, sọ̀kalẹ̀. Kó lè borí ogun láyé. Wọlé, wọlé, wọlé. Ọlọ́run o, mo ṣí ọkàn mi payá o. Ah, ẹ̀mí mi máa wá. Ẹ̀mí mi máa wà nú mi, ẹ̀mí mi máa wà wọnú mi. Ayé rẹ̀ kó gbàgbára sẹ́, ẹ̀mí mi máa wà wọnú mi. Oníkéńjẹ́ rẹ̀ kó gbàgbára o, ẹ̀mí mi máa wà. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ah! Ẹ̀mí mi máa sọ̀kalẹ̀ wá, ẹ̀mí mi máa ó yá lórúkọ Jésù. Ọkàn mi gbàgbára sẹ́, ẹ̀mí mi máa wà. Ó yá lórúkọ Jésù. Ẹ̀mí mi máa wà. Ó yá, bèrè fún agbára tó mú ọ ṣàṣeyọrí láyé. Ẹ̀mí mi máa wà. Ó yá, bèrè. Ó yá, wọlé, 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 wọlé. Ẹ̀mí mi máa wà. Ó yá, gbà. Ẹ̀mí mi máa wà nù ọkàn mi sẹ́ o. Ah! Lórúkọ Jésù. Ó yá, wọlé sẹ́, ẹ̀mí máa wà nù ọkàn mi o. Ẹ̀mí máa wà wọnú mi. Ó porúkọ Jésù. Agbá Ọlọ́run wọnú ọkàn mi lọ́wọ́. Agbá tí ń jí ogun, agbá tí ó mú mi lu àlùyọ. Ẹ̀mọ́ Ọlọ́run bàlẹ́ ayé mi. Ìwọ ọkàn mi gbágbá lónìí. Ìwọ ọkàn mi gbágbá Ọlọ́run. Ìwọ ayé mi gbágbá Ọlọ́run.
Ìwọ iṣẹ́ mi, gbàgbá Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi, gbàgbá Ọlọ́run. Bẹ́ẹ̀ kó po orúkọ Jésù yẹn, kí ẹ̀mí má kó wọnú ọkàn rẹ lọ, kí ẹ̀mí Ọlọ́run kó fi ọkàn rẹ ṣe bùgbé. Olúwa, fi ọkàn mi ṣe bùgbé. Olúwa, sọ̀kalẹ̀ ní agbára rẹ ní orúkọ Jésù sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù yẹn, Olúwa, fi ọkàn mi ṣe bùgbé. Olúwa, wọnú ọkàn mi wá. Olúwa, wọnú ayé mi wá. Agbẹ́ má bà lé mi, agbẹ́ má bà lé ayé mi, agbẹ́ má bà lé iṣẹ́ mi, agbẹ́ má gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀ bí iná. Ọmọlọ́run, gbàdúrà kó béèrè fún agbára ńlá, agbára tó mú ọ lu àlùyọ. Olúwa, gbé mi wọ̀ bí iná. Agbára Ọlọ́run, wọnú ọkàn mi lọ. Orúkọ Jésù, agbára Ọlọ́run wọnú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó po orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ lónìí ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ. Olúwa, fara rẹ hàn mí. Olúwa, fi ara rẹ hàn lórí ayé mi. Olúwa, fi ara rẹ hàn lórí iṣẹ́ mi. Olúwa, fi ara rẹ hàn lórí ọ̀nà mi. Olúwa, mo fẹ́ rí ọ ní orúkọ Jésù. Má jẹ́ n wá lásán, má jẹ́ n gbàdúrà lásán ní orúkọ Jésù. Má jẹ́ n wá lásán, má jẹ́ n wá nú ayé yìí lásán, má jẹ́ n wá nú ayé yìí, nú ayé tó wà yìí gan, kó o má wà lásán. Olúwa, fi ara rẹ hàn mí. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi. Ọba náà ò bá gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó sọra rẹ di mímọ̀. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi. Ò bá porúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, Olúwa, sọra rẹ di mímọ̀. Olúwa, sọra rẹ di mímọ̀ ní orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀. Orúkọ Jésù yẹn. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi. Olúwa, sọra rẹ di mímọ̀. Orúkọ Jésù. Kọlọ́run kó sọra rẹ di mímọ̀ lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, bàbá, sọra rẹ di mímọ̀ ní orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀ ní orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, sọra rẹ di mímọ̀ lórí ọ̀nà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù. Gbogbo tó ń dààmú ayé mi, lórúkọ Jésù, kó padà lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo tó ń dààmú mi, gbogbo tó ń yọ mí lẹ́nu, gbogbo tó ń yọ ayé mi lẹ́nu, gbogbo tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, gbogbo tó ń yọ ọ̀nà mi lẹ́nu, ní orúkọ Jésù, kó padà. Orúkọ Jésù. Gbogbo tó ń yọ mí lẹ́nu lónìí, ní orúkọ Jésù, kó padà. Ogun tí mo gbé wá síwájú rẹ, kó ṣẹ́ ní àṣẹwọlẹ̀ ní orúkọ Ogun tí mo gbé wá síwájú ìwọ Ọlọ́run lónìí, kó ṣẹ́ ní àṣẹwọlẹ̀ ní orúkọ àṣẹwọlẹ̀ ní kí ogun mi kó ṣẹ́. Orúkọ Jésù. Gbogbo tó ń dààmú ọkàn mi, gbogbo tó ń dààmú ayé mi, ní orúkọ Jésù, ogun mi kó ṣẹ́ ní àṣẹwọlẹ̀. Ọba náà, pọ̀ orúkọ Jésù. Ọlọ́run, mo dé, ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Ogun mi kó ṣẹ́ ní àṣẹwọlẹ̀. O bá pọ̀ orúkọ Jésù bẹ́ẹ̀ kí Ọlọ́run kó ṣe ogun rẹ ní àṣẹwọlẹ̀. Àṣẹwọlẹ̀ ní kó ṣe ogun mi. Àṣẹwọlẹ̀ ní kó ṣe ogun mi. Pọ̀ orúkọ Jésù kí Ọlọ́run kó ṣe ogun ayé rẹ ní àṣẹwọlẹ̀. Olúwa, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀ ní orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. Pọ̀ orúkọ Jésù dáadáa. Ọlọ́run, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. O bá pọ̀ orúkọ Jésù yẹn. Olúwa, ṣẹ́ ogun mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Pọ̀ orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. Pọ̀ orúkọ Jésù dáadáa. Màlíàtà lùsàdé lè prado sataliaba. Ò bá gbàdúrà. Ọlọ́run, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ogun tó ń dààmú ayé rẹ, ogun tí ò fẹ́ kó ríṣẹ́ ṣe, ogun tí ò fẹ́ kó tẹ̀síwájú, ogun tí ò fẹ́ kó lọ, ní orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. Gbàdúrà sẹ́. Olúwa, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. Orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. Ogun ayé mi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Orúkọ Jésù yẹn. Olúwa, ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. Olúwa, ṣẹ́ ogun ayé mi ní àṣẹwọlẹ̀. Ọba náà ò bá gbàdúrà, kọ́lọ́run kó ṣẹ́ ogun ayé rẹ ní àṣẹwọlẹ̀. Ogun tó ń dààmú ọ̀nà mi, ní orúkọ Jésù. Ó yá, ó yá, Ní orúkọ Jésù, orúkọ Jésù dá. Ọlọ́run ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. Olúwa ṣẹ́ ogun ayé mi ní àṣẹwọlẹ̀. Olúwa ṣẹ́ ogun ayé àwọn ọmọ mi ní àṣẹwọlẹ̀. Orúkọ Jésù, Olúwa ò bá ṣẹ́gun mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ àníṣe gbogbo ogun tí ń dààmú ayé mi, gbogbo tó ń dààmú ọ̀nà mi, ohunkóhun tí ń dààmú ayé mi, tí ń dààmú ọ̀nà mi, àbẹ̀ni tó bá mo ní èèyàn gan tó bá mọ́ kó ń lógun tara rẹ̀ ni, kò sẹ́ni tí ò ní. Ayé mi ń dùn lọ. Tátánì àti ṣolú ẹ̀ léṣe tán kó tó mọ. Kò sí nǹkan kan bí kankan, ẹ jẹ́ ká máa tara wọn ni. Ayé ò kan ò sí mi kankan. Bíbélì kankan kò sọ pé ayé ò sí mi kankan, kò sọ fún ẹ pé ayé ò sí. Àbí èèyàn bá ń tara rẹ̀, ó porúkọ àníṣe ogun tí ń dààmú mi, ogun tí ń yọ ayé mi lẹ́nu. Nínú àdúrà yìí, Olúwa ṣẹ ní àṣẹwọlẹ̀ fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́, Olúwa ṣẹ́ ogun ayé mi ní àṣẹwọlẹ̀. Ogun tí ń dààmú ayé àwọn ọmọ mi, ogun tí ò fẹ́ kí n ráyé, ogun tí ò fẹ́ kí n lògbà láyé, ogun tí ò fẹ́ kí n tẹ̀síwájú, ogun tí ò fẹ́ kí n rí tèmi ṣe, ogun tí ò fẹ́ kí n dèèyàn, ogun tó fẹ́ sọ ọ́ dèrò ẹ̀yìn, ogun tó ní kó wà ńbẹ̀ kó má lọ láyé. Porúkọ Jésù dáadáa. Àní lónìí, ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ogun ayé mi, Olúwa ṣẹ́ ní àṣẹwọlẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun ayé mi ní àṣẹwọlẹ̀. Ogun tí ò fẹ́ kí n tẹ̀síwájú, ogun tí ò fẹ́ kí n rí tèmi ṣe, ogun tí ò fẹ́ kí n lọ, ogun tí ò fẹ́ kí ọmọ rẹ kó kọjá, ogun tí ò fẹ́ kí aya rẹ kó kọjá, ogun tí ò fẹ́ kó wọ bí ayọ̀ lọ, ogun tí ò fẹ́ kó rí ìyanu, ogun tí ò fẹ́ kó rí ohun ògo. Orúkọ Jésù, Olúwa gbé ogun ayé mi mì. Orúkọ kó gbé mi ní. Olúwa gbé ogun ayé mi mì. Olúwa gbé ogun ayé mi mì. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà ní orúkọ Jésù. Olúwa gbé ogun ayé mi mì. Orúkọ Jésù, ogun tí ò jẹ́ kí n rọ́mọ bí, ogun tí ò fẹ́ kí n ríṣẹ́ ṣe, ogun tí ò fẹ́ kí n rí ayọ̀, ogun tí ò fẹ́ kó tẹ̀síwájú, ogun tí ò fẹ́ kó rí ìyanu. Orúkọ Jésù dáadáa. Olúwa gbé ogun ayé mi mì. Ọmọ Ọlọ́run gbàdúrà. Olúwa gbé ogun ayé mi mì. Orúkọ Jésù, Olúwa gbé ogun ayé mi mì. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù dáadáa. Olúwa gbé ogun ayé mi mì ní orúkọ Jésù. Porúkọ Jésù sẹ́. Olúwa gbé ogun ayé mi mì. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun Fáráò ó tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, ó máa bá wọn jáde. Ah, ogun ayé mi, kábíyèsí, tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, ó yá o, lórúkọ Jésù, ó máa gbàdúrà. Ó yá, ogun Fáráò tó wọnú òkun pẹ̀lú ọmọ Ísírẹ́lì láyé, ó máa bá wọn jáde. Ó yá, ọwọ́ rẹ dà? Ogun ayé mi, kábíyèsí sẹ́, tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, ó yá o, lórúkọ Jésù, ó máa gbàdúrà. Bàbá, ogun Fáráò, ogun àrọ́mọbí tó wọnú òkun pẹ̀lú ọmọ Ísírẹ́lì, ó máa bá wọn jáde. Kábíyèsí ńlá o, ogun ayé mi, ó yá, ó yá o, tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, Ọlọ́run, lórúkọ Jésù, ó máa gbàdúrà. Bàbá, lórúkọ Jésù sẹ́ máa gbàdúrà. Bàbá mímọ́, lórúkọ Jésù, ó máa, lórúkọ Jésù, lórúkọ Jésù, ó máa, ó yá, gbàdúrà lórúkọ Jésù sẹ́ kó máa gbàdúrà. Ó yá, ó yá, lórúkọ Jésù, ó máa, ó di ọkọ̀ ogun rẹ kó ṣẹ́ lórúkọ Jésù sẹ́ kó máa gbàdúrà. Ó yá, ó yá, lórúkọ Jésù, ó máa, Orúkọ Jésù, gbogbo ilẹ̀kùn dẹ níwájú mi, gbogbo ilẹ̀kùn dẹ, gbogbo ohun tí ayé so síwájú mi tí ò jẹ́ kí n rọ́nà lọ, gbogbo tí ò jẹ́ kó kọjá láyé, gbogbo tí ò fẹ́ kó wọ bí ayọ̀ rẹ lọ, orúkọ Jésù, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo agbára tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo tí ayé fi síwájú mi tí ń dí mi lọ́wọ́, gbogbo tí ayé fi síwájú àwọn ọmọ mi tí ń dí wọn lọ́wọ́, gbogbo tí ayé fi sí ìrìn àjò mi tí ń dí wọn lọ́wọ́, gbogbo tí ayé fi sórí iṣẹ́ mi tí ń dí iṣẹ́ mi lọ́wọ́, èyí tí ò jẹ́ kí iṣẹ́ mi kó tẹ̀síwájú, gbogbo tí ayé fi sí ọ̀nà rẹ, èyí tí ò jẹ́ kó rí ìyanu, orúkọ Jésù, lónìí Ọlọ́run mú kúrò. Ohun tó ń dí ayé mi lọ́wọ́ tí ò jẹ́ kí n rí ohun ògo, ohun tó ń dí ayé mi lọ́wọ́ tí ò fẹ́ kí n rí ayọ̀ sẹ́, ohun tó ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí n wọ́ bí ayọ̀ mi lọ, orúkọ Jésù, ní àṣẹ wọlẹ̀ ní kò ṣẹ. Olúwa gbé ogun ayé mi mì. Gbogbo agbára ìdíwọ́, gbogbo agbára ìdènà, gbogbo tó ń dí ayé mi lọ́wọ́, gbogbo tó ń dí iṣẹ́ mi lọ́wọ́, ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù, gbogbo tó ń dí ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, pé kí Ọlọ́run kó mú kó wájú rẹ. Olúwa mú ohun tó ń dí ayé mi lọ́wọ́ kúrò. Olúwa mú ohun tó ń dí ọ̀nà mi lọ́wọ́ kúrò. Orúkọ Jésù, gbogbo ohun tó bá ń dí ayé mi lọ́wọ́, Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Gbàdúrà sẹ́ pé ohun tó ń dí ẹ lọ́wọ́, ohun tó ń dí ọ̀nà rẹ lọ́wọ́, ohun tó ń dí ayé rẹ lọ́wọ́, ohun tó ń dí ayé mi lọ́wọ́, orúkọ Jésù, ohun tó ń dí ọ̀nà mi lọ́wọ́, ohun tó ń dí ayé àwọn ọmọ mi lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo tó ń fa ìdíwọ́, gbogbo tó ń fa ìdènà, gbogbo tó ń fa àṣetì, gbogbo tó ń fa àmúbọ́ lórí ayé mi lónìí, Olúwa mú kúrò. Orúkọ Jésù, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ àṣetì, ní orúkọ Jésù, gbogbo ọwọ́ ẹ̀gàn èyí tí ń dí mi lọ́wọ́, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kọ́lọ́run tó kó mú ohun tó ń dí ayé rẹ lọ́wọ́ kúrò, ohun tó ń dí ọ̀nà rẹ lọ́wọ́, kọ́lọ́run kó mú kúrò. Ohun tó ń dí ayé ọmọ rẹ lọ́wọ́, kọ́lọ́run kó mú kúrò. Ohun tó ń dí iṣẹ́ rẹ lọ́wọ́, kó mú kúrò. Ohun tó ń dí ìwé ìgbélú rẹ lọ́wọ́, kọ́lọ́run kó mú kúrò. Ohun tó ń dí ayé rẹ lọ́wọ́, kọ́lọ́run kó mú kúrò. Olúwa mú ohun tó ń dí ayé mi lọ́wọ́ kúrò. Orúkọ Jésù, Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Orúkọ Jésù, Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti share fídíò yẹn, mo fẹ́ kó share. Jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún. Mo fẹ́ kó share fídíò yẹn. Àwọn tá a share fídíò yẹn akéré lọ́pọ̀lọpọ̀. Agbára bàbá ká o, agbára Jésù ká, agbára bàbá ká o, agbára Jésù ká. Ó yá o, gbogbo ìṣòro tó wà láyé mi, agbára Jésù ká. Ó yá o, agbára bàbá ká o, agbára Jésù ká. Ó yá o, agbára bàbá ká o, Olódùmarè, agbára Jésù ká. Ó yá o, gbogbo ìṣòro tó wà láyé mi, bàbá, agbára Jésù ká. Ó ká o, agbára bàbá ká o. Agbára Ọlọ́run kàṣẹ, agbára bàbá ká o. Ọwọ́ rẹ̀ dà? Ó yá, ó yá o, gbogbo ìṣòro tó wà láyé mi, ìjẹ́wọ́ oníṣẹ́, agbára bàbá ká o, agbára Jésù ká. Ó kàṣẹ, agbára bàbá ká o, Ọlọ́run, agbára Jésù ká. Gbogbo ìṣòro ṣẹ́ o, gbogbo ìṣòro tó wà láyé mi, agbára Jésù. Ó yá, gbàdúrà. Ó yá o, bàbá, o ìṣòro tó wà láyé mi, agbára Jésù. Kí wọ́n sọ pé ò lè dà láyé, kí wọ́n ní ò lè níṣẹ́, gbogbo ìṣòro tó wà láyé mi, ó yá, ó
Ìṣòro ẹ wọlẹ̀, gbogbo ìṣòro tó wà láyé mi. Ó yá o, agbára lórúkọ Jésù tó wà láyé mi. Ó yá o, agbára Jésù ká. Ó yá lórúkọ Jésù, gbogbo ìṣòro tó wà láyé mi. Ó yá, sọ bẹ́ẹ̀, agbára Jésù ká. Agbára Ọlọ́run kan sẹ́ gbogbo ìṣòro tó wà láyé mi. Ó yá o, agbára Jésù. Agbára Ọlọ́run kàṣẹ́ o, gbogbo ìṣòro tó wà láyé mi. Agbára dé. Ó yá, gbàdúrà, gbogbo ìṣòro ṣẹ́ o tó wà láyé mi. Agbára dé mi gbọ́, gbogbo ìṣòro tó wà lórí ọmọ, gbogbo ìṣòro tó wà láyé mi. Ó yá o, agbára dé. Ọlọ́run jẹ́wọ́ agbára. Ó yá, sọ bẹ́ẹ̀, ó wà láyé mi. Àdúrà ló gbà, agbára dé gbà gbogbo ìṣòro ìdààmú sẹ́, gbogbo ìṣòro tó wà láyé mi. Ó yá o, agbára dé gbà ó ká o tó wà láyé mi. Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo ìṣòro tó wà láyé mi. Arábìnrin tó ń sunkún yẹn, ẹkún rẹ̀ dópin sẹ́. Ó yá o, gbogbo ìṣòro tó wà láyé mi. Ó sunkún mọ́, agbára Jésù ká gbogbo ìṣòro ẹ wọlé sẹ́ o tó wà láyé mi. Agbára, ẹkún rẹ̀ dópin, Olúwa wí bẹ́ẹ̀ sẹ́, gbogbo ìṣòro tó wà láyé mi. Lórúkọ Jésù, gbogbo ìṣòro ẹ wọlé o tó wà láyé mi. Agbára Jésù, agbára Ọlọ́run ká gbogbo ìṣòro tó wà láyé mi. Ó yá o, agbára Jésù ká.
Orúkọ Jésù, ohun tí mo gbé wá síwájú wọn lónìí kó wọlẹ̀. Owó ìdààmú lórí ayé mi, ló kọ Jésù, ẹni kó wọlẹ̀ sẹ́. Gbogbo ìṣòro tí ń bẹ ní ayé rẹ, agbára Jésù ká. Kí lọ́lọ́run ò lè ṣe? Kí láyé fi sínú ayé rẹ tí Ọlọ́run ò lè mú kúrò? Kí ni ìgbà àtàkókò fi sínú ayé rẹ tí Ọlọ́run ò lè yí padà? Gbogbo ìṣòro tí ń bẹ ní ayé mi lónìí, mo gbé tọ̀ wá. Ó ní kí n wá, mo ti wá, mo ti gbọ́ràn sí ìwọ Ọlọ́run. Ó yá, lórúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí ṣe àṣepé ayé mi, bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ayé mi. Orúkọ Jésù, Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ṣe àṣepé ayé mi. Ọlọ́run jọ̀ọ́, bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ayé mi. Gbogbo tí ń dààmú mi, gbogbo tí ń dààmú ọkàn mi, gbogbo tí ò jẹ́ rọ́nà náà, gbogbo tí ò jẹ́ kí n rí ayé lùgbà, ní orúkọ Jésù, gbogbo tí ò jẹ́ kí n rí ayọ̀, gbogbo tí ò múnú mi dùn, agbára ìwọlọ́run ká rọ́bà kúta lúra bá ṣàyàbà o mẹsọ́ndì lìbò kọ́ pèrèdò kálíàbà. Amára gbàdúrà, agbára Ọlọ́run ká ogun ayé rẹ ní orúkọ Jésù. Óyá, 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 óyá. Ìwọ ìdààmú, ní orúkọ Jésù. Ìwọ àṣetì, ní orúkọ Jésù. Ìwọ àrọ́mọbí, ní orúkọ Jésù. Ìwọ àráyọ̀, ní orúkọ Jésù. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Ìwọ agbára Ọlọ́run ká lónìí, agbára Ọlọ́run ká lónìí, agbára Ọlọ́run pa lónìí, agbára Ọlọ́run ká lónìí, ní orúkọ Jésù. Gbogbo ìṣòro tí ń bẹnu ayé mi, gbogbo ìṣòro tí ń bẹnu ayé àwọn ọmọ mi, gbogbo ìṣòro tí ń bẹ lórí iṣẹ́ mi, gbogbo ìṣòro tí ń bẹnu ọ̀nà mi, agbára Ọlọ́run ká lónìí mo orúkọ Jésù. Ọlọ́run kó lu agbára rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa lágbára rẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Olúwa lágbára rẹ̀ lórí iṣẹ́ mi gbogbo. Olúwa lágbára rẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Olúwa lágbára rẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Mo orúkọ Jésù, agbára Ọlọ́run ká, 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 agbára Ọlọ́run ká. Àṣetì tí bẹ́ẹ̀ ọ̀nà mi sẹ́, agbára ká. Ó yá, mú kúrò, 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 ó yá, mú kúrò. Orúkọ Jésù, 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 ó yá, orúkọ Ọlọ́run kò gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà porúkọ àmúbọ́ tí ayé fi sí ní ọ̀nà mi sẹ́ kó.
Kó máa mú bọ́, kó máa bọ́lẹ̀, kó máa mú kó máa jábọ́. Olúwa, mú àmúbọ́ kúrò lórí ayé mi. Àmúbọ́, Olúwa, mú kúrò. Ọlọ́run á gbọ́, Ọlọ́run ká àmúbọ́ kó máa mú, kò ní kó máa mú òkùnkùn mu, ṣùgbọ́n kó wá dúró fún ọ ni. Orúkọ Jésù, Olúwa, mú àmúbọ́ kúrò lórí ayé mi. Kó ní kó máa mú kó máa bọ́lẹ̀, kó ní kó máa mú kó máa rí ṣe. Àmúbọ́ ríkà bùsà kútàlúra agbára rẹ ká. Olúwa, ṣẹ láṣẹ wọlẹ̀ ní orúkọ Jésù. Olúwa, ṣẹ ní àṣẹ wọlẹ̀. Ogun àmúbọ́ lórí ayé mi, ogun àmúbọ́ lórí ọmọ, ogun àmúbọ́ lórí iṣẹ́, ogun àmúbọ́ lórí ọkọ, orúkọ Jésù. Ogun àmúbọ́ lórí aya, ò bá porúkọ Jésù, porúkọ Jésù. Olúwa, ṣẹ lónìí ogun àmúbọ́. Olúwa, ṣẹ lórí ayé mi ní orúkọ Jésù. Ogun àmúbọ́, Olúwa, ṣẹ. Ò bá gbàdúrà. Olúwa, ṣẹ ogun àmúbọ́ ní orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tí ń gbóore sọnù lọ́wọ́ rẹ, gbogbo tí ń gbóore bọ́lẹ̀ lọ́wọ́ rẹ ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kó dóore mú láyé ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kó róore rẹ sẹ́, orúkọ Jésù dáadáa. Olúwa, ṣẹ́ ogun àmúbọ́ lórí ọ̀nà mi orúkọ Jésù. Olúwa, ṣẹ́, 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 Olúwa. Gbogbo agbá tó ní kó máa mú kó máa bọ́lẹ̀, gbogbo agbára kó ní kó máa mú kó máa ṣe kó máa kákáyé kó máa wọ àṣetì. Ó yá, orúkọ Jésù. Ogun àmúbọ́ ṣẹṣẹ. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé tí ogun yẹn bá ṣẹ́ ni ire á wọlé. Tó ogun ò bá ṣẹ́, ire ò lè wọlé. Kẹlòmíì kó gbáre kó ń múlẹ̀ lọ́wọ́, tó bá sì tógun bá ń jà, yóò sọnù. Kán fún kọ́kọ́rọ́, kó gba kọ́kọ́rọ́ dání. Gbà kọ́kọ́rọ́ ẹ̀ rè o, kọ́kọ́rọ́ ẹ̀ rè o, gba kọ́kọ́rọ́ ẹ̀ o. Kọ́ tí ogun bá ń bẹnu ayé ẹni yẹn, fúnra rẹ̀ ló máa ju kọ́kọ́rọ́ yẹn sígbó, á ju kọ́kọ́rọ́ yẹn dànù. Ṣùgbọ́n tí ogun yẹn bá ṣẹ́, ogun àmúbọ́ bá ṣẹ́, ogun tó ní kó máa mú kó máa mú kó máa mú kó máa gbélẹ̀, ogun tó ní kó máa rí gbé ní ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ́dé ire là lóge. Ó yá, ogun kan ò lè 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 kí Jésù má ṣe láyé. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ìrókò kò gbà bọ́dé ire là òge láyé. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe láyé mi. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe láyé rẹ. Ìrókò tó gbà, óyá, óyá, óyá o, ìrókò tó gbà bọ̀dé. Óyá, mo ní ẹni tó gbà bọ̀dé ire là lórí ọmọ rẹ, ẹni tó gbà bọ̀dé, ẹni tó gbà bọ̀dé sẹ́, ẹni tó gbà bọ̀dé sẹ́, lórí iṣẹ́ rẹ, ẹni tó gbà bọ̀dé, ẹni tó gbà bọ̀dé sẹ́. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ẹni tó gbà bọ̀dé. Ó yá, ẹni tó gbà bọ̀dé. Ó yá, ẹni tó gbà. Mo ní ẹni tó gbà bọ̀dé láyé rẹ sẹ́, ẹni tó fogun jáyé rẹ. Ó yá, ó yá, ó yá, ẹni tó gbà bọ̀dé. Ó ẹni tó gbà bọ̀dé lórí ọmọ. Ó yá, ẹni tó gbà bọ̀dé. Ó yá, ó yá, ẹni tá fi ṣókùnkùn rán lórí ayé rẹ sẹ́. Ó yá, lórúkọ Jésù, ẹni tó gbà bọ̀dé. Ó yá o, ẹni tó gbà bọ̀dé fún ọ, ire là òkè. Ó porúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun àtẹni tó gbàbọ̀dì tì mí, ẹni tí ń ṣílẹ̀kùn ogun jà ọ́, ẹni pé bá ń fa ṣe ti ṣìyà, ẹ bá ń fa àmúbọ́ sínú ayé ẹ, ẹ kó máa mú bọ́, kó máa mú bọ́. Ẹ àtẹ̀sílẹ̀kùn ogun nínú ayé mi o, Olúwa nà lónìí. Olúwa, kọjú ìjà sí ẹni tí ń gbàbọ̀dì, ẹni tí ń gbàbọ̀dì àṣetì, ẹni tí ń gbàbọ̀dì àmúbọ́ lórí ayé mi o, ẹni tí ń gbàbọ̀dì kí n má rọ ọmọ bí ayé ní orúkọ Jésù. Ogun kan ò lélẹ̀ kí n má kó o mọ̀ ṣẹ, ó ṣẹ́ tèmi ni títẹ̀ mi ó títẹ̀, ogun mi yóò wọlẹ̀ sẹ́, ogun ayé mi yóò wọlẹ̀. Ọmọ náà pọ̀ orúkọ Jésù. Ẹni tí ń gbàbọ̀dì tí iṣẹ́ rẹ, tí ń gbàbọ̀dì tí ọ̀nà rẹ, Orúkọ Jésù, màyàgà ọ̀sàdù kàpálíà. Orúkọ Jésù, ó ní ẹni tí ń gbàbọ̀dì tí ayé rẹ̀ ó dá. Ogun kan ò lélẹ̀ kí Ọlọ́run kó má gbé mi. Ó dẹ̀ kí Ọlọ́run kó gbé tèmi mi. Ó dẹ̀ kí Ọlọ́run kó gbé tí ọmọ mi mi. Ó dẹ̀ kí Ọlọ́run kó gbé ogun iṣẹ́ mi mi. Ó dẹ̀ kí Ọlọ́run kó gbé ogun ìrìn àjò mi mi. Orúkọ Jésù, ó ní dandan, Olúwa gbé ogun mi mi. Ẹni tí ń gbàbọ̀dì tí iṣẹ́ mi, ẹni tí ń gbàbọ̀dì tí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, ogun kan ò lélẹ̀ níwájú ìwọ Ọlọ́run kọ́lọ́run kó má gbé mi. Gbé ogun mi mi. Olúwa gbé mi, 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 Olúwa gbé mi. Orúkọ Jésù, àdíjà ò bá gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, pé orúkọ Jésù. Ó yá, gbé mi, ó yá, gbé mi, ó yá, gbé mi, ó yá, gbé mi. Màá tún sọ lẹ́ẹ̀kan sí. Àdíjà ò bá gbàdúrà ní orúkọ Jésù. Olúwa gbé mi, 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 gbé mi. Ó yá, gbé mi, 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 ó yá, gbé mi. Orúkọ Jésù, ó dá kó ogun ayé rẹ kó wọlẹ̀. Ogun tó dó tì ọ́, ogun tó mú bùdó tì ọ́, ogun tó mú létí mi, ogun tí ò fẹ́ kí n kọjá lọ, ogun tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, Olúwa gbé ogun mi mì. Orúkọ Jésù, Olúwa gbé ogun ayé mi mì. Olúwa gbé ogun ayé àwọn ọmọ mi mì. Olúwa gbé iṣẹ́ ogun iṣẹ́ mi mì. Ogun tí ń jà iṣẹ́ mi, ogun tí ń jà iṣẹ́ mi tí ò jẹ́ kí iṣẹ́ mi dàgbà, ogun tó ń jà mí lórílẹ̀‐èdè yìí tí ò jẹ́ kí n rí tèmi ṣe. Orúkọ Jésù, ogun tó ń jà ọ̀nà mi. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ogun rẹ mì. Ó yá, ó yá o. Mo kọ Jésù, Olúwa gbé ogun mi mì. Orúkọ Jésù, Olúwa gbé ogun ayé àwọn ọmọ mi mì. Olúwa gbé ogun ìrìn àjò mi mì. Olúwa gbé ogun iṣẹ́ mi mì. Ogun agbé ogun ayé àwọn ọmọ mi mì. Orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù, Olúwa gbé ogun mi mì. Olúwa gbé ogun mi mì. Orúkọ Jésù, Olúwa gbé ogun ayé mi mì. Ó dẹ́ kó ogun ayé mi kó ṣẹ́. Olúwa jẹ́ kí ogun ayé mi kó ṣẹ́. Olúwa jẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa gbé ogun ayé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní jẹ́ kógun jíjà mi kó ṣẹ́. Mo ní jẹ́ kógun jíjà mi kó lọ. Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Lórúkọ Bàbá o, jẹ́ kógun jíjà mi ó tú. Jẹ́ kógun jíjà mi ó lọ. Bàbá, Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Ogun jíjà mi ṣẹ́ ó, jẹ́ kógun jíjà mi kó ṣẹ́. Ó yá o, jẹ́ kógun jíjà mi ó lọ. Lórí aya, Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Lórí ayé mi ò, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Ó tó bàbá mi máa jẹ́ kógun jíjà mi ó lọ. Bàbá, Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Bàbá mi máa ò jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Bàbá mi máa jẹ́ kógun jíjà mi ó lọ. Bàbá, Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́ sẹ́. Ọlọ́run mi, ó yá, ó yá, ó yá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó yá o, bàbá, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́ sẹ́.
Ó yá, ẹlẹ́dàá mi wá ràn mí. Ó yá. Bàbá, ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́. Oh, Masaya bàbá ó ṣàjárí bàbá mi wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́. Óyá, óyá. Óyá, óyá. Óyá, ẹlẹ́dàá mi wá gbèjà ayé mi jà bàbá. Óyá, ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ o. Ah! Lórúkọ Jésù, wá ràn mí lọ́wọ́. Ó yá, gbàdúrà sẹ́. Ó ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ o. Ó yá, rákàlà. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó yá, arábìnrin, gbàgbà. Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ o. Lórúkọ Jésù, kò ní ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ o. Ó yá, ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́. Ó yá, gbàdúrà sẹ́. O Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Èèyàn kan bẹ́, èèyàn méjì bá ṣe kọrin bẹ́ kó àdúrà rẹ̀ rèé. Olúwa, ẹni tó fẹ́ kí àwọn ọmọ mi kó gbójú mọ̀ mí. Èèyàn kan gbàdúrà o, ọmọbìnrin ló sì ní ẹni tó pinnu nínú ọkàn rẹ̀ pé ọmọ yẹn ò ní mọ̀ ọ́, ọmọ ékeré ni ẹ pé ìwọ wọn á mú ọ kúrò, ọmọ yẹn ò ní mọ̀ ọ́. Ṣé ọmọ ékeré bá ọmọ ọdún 2 báwo ló ṣe mọ̀ yàn? Ẹ o, ó porúkọ Jésù. Ẹni tó ní pé o ò ní fi oúnjẹ ọmọ sẹ́nu, pé wọn tó máa ń jẹ o, pé wo ò ní rí jẹ. Ẹni tó ní pé mi ní rí, tó ní pé mi rí oúnjẹ ọmọ jẹ, kò yẹ pé o tiẹ̀ ní kú, ṣùgbọ́n àwọn ọmọ rẹ ò ní dà kankan ni. Ṣé tó ọmọ tó bá rí nǹkan ṣe ni ó fún màmá rẹ̀ ló jẹ. Ọmọ tó bá rí, ọmọ tó bá rí nǹkan ṣe ló mú wọn gbà, mọ́mí ẹ gba eléyìí, tàbí daddy ẹ gba eléyìí. Ọmọ tó ń lé ayé rẹ̀, àbí kó ní màmá ẹ bá mú tọwọ́ yín o. Ẹni tó kó tó kò ní oúnjẹ ọmọ ò ní rí fi sẹ́nu, fọmọ rẹ̀ ò ní jẹ́yàn láyé. Ìkẹta, agbára tí ń dí mi lọ́wọ́ tó ní mi ní ga lẹ́nu iṣẹ́. Èèyàn tá a fi ṣọ́ ayé mi tó ní mi ní ga, èèyàn tá a fi ṣọ́ ẹ lẹ́nu iṣẹ́ tó ní pé iṣẹ́ ẹ sẹ́ kò mọ ṣe ò ní ní ìgbéga sẹ́. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí lọ́wọ́ ogun yìí. Oúnjẹ ọmọdé ó jiná fún mi, jẹ́ n rí jẹ. Àwọn ọmọ mi jọ ṣeré láyé ní orúkọ Jésù. Mi ní kú ṣáájú orí mi sẹ́. Ò bá gbàdúrà, ẹ tó múṣẹ́ rẹ dání tó oníṣẹ́ rẹ ò ní ga, pé lẹ́nu iṣẹ́ ò ní rí ìgbéga. Orúkọ Jésù, kí ogun ọ̀run kó gbèjẹ́ lónìí. Ọba Ọlọ́run, gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà ayé mi ní orúkọ Jésù, kẹ́ ẹ ṣẹ́ ogun yìí ní àṣẹ wọlé fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà ayé mi, kẹ́ ẹ ṣẹ́ ogun yìí ní àṣẹ wọlé lórí ọmọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà ayé mi, kẹ́ ẹ ṣẹ́ ogun yìí ní àṣẹ wọlé nínú ayé mi. Ọba Ọlọ́run, gbàdúrà. Màsó di kálí kó sàwúrẹ́ pauli kàtà. Gbàdúrà sẹ́, ẹ̀yin ogun ọ̀run mi kúrè pẹ́ọ́rì sídà. Óyá, óyá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run mi àǹdà lọ sídà. Porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́ ogun yìí lórí ayé mi. Ọba Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù, ní ọ̀nà mi ẹ ṣẹṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kéèyàn kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run: Olúwa, ṣẹ́ ogun àlákàlà lórí ìran, lórí ayé mi. Ìwọ tó ti ń la tó tá ti ń fi hàn ọ́ àlákàlà, Olúwa, ṣẹ́nu ayé mi lónìí. Àlákàlà, Olúwa, ṣẹ́ lórí ayé mi. Olúwa, ṣẹ́ àlákàlà ní ọ̀nà mi. Ìran burúkú, ìran ibi, má jẹ́ ó ṣẹ. Ìran ibi, má jẹ́ ó ṣẹ lórí ayé mi. Ìran ibi, ìran ibi, má jẹ́ ó ṣẹ.
Lórí ayé àwọn ọmọ mi, ìran ibi má jò ṣẹ ní orúkọ Jésù. Ìran ibi má jò ṣẹ nínú ilé mi. Èèyàn kan ò bá gbàdúrà kí Ọlọ́run ọ̀run kó ṣe ogun àlákàlà nú ayé rẹ lónìí, kí ìran ibi àtètè ibi kó má ṣẹ lórí ayé rẹ. Ìran ibi àtètè ibi má jò ṣẹ lórí ayé mi. Ọba tó bà ìmọ̀ Átófẹ́lì jẹ́ lórí Dáfídì, bà ìmọ̀ òkùnkùn jẹ́. Masuda káórí siu kapalia. Ìmọ̀ òkùnkùn, àlákàlà, ìrankíran, lórúkọ Jésù, má jẹ́ ó ṣẹ lórí ayé mi. Orúkọ Jésù, ìrankíran, àlákàlà, má jẹ́ ó ṣẹ nínú ìran mi ní orúkọ Jésù. Ète ibi, ìmọ̀ ibi, má jẹ́ ó ṣẹ, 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 má jẹ́ ó ṣẹ. Orúkọ Jésù, ìran ibi ò gbúdọ̀ ṣẹ lórí ìran inú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, ìran ibi ò gbúdọ̀ ṣẹ nínú ilé mi. Orúkọ Jésù, ìran ibi ò gbúdọ̀ ṣẹ nínú ayé àwọn ọmọ mi. Ò bá gbàdúrà, Olúwa ṣẹ́gun àlákàlà lórí ayé mi. Ìran ibi àtàlákà tètè ibi, ní orúkọ Jésù, kò gbúdọ̀ ṣẹ. Ẹni tó ní orí ò ní gòkè, ẹni tó ní pé ọwọ́ rẹ ò ní débẹ̀, ẹni tó ní pé ẹsẹ̀ rẹ ò ní kanbẹ̀, pé ò ní tẹ̀lẹ̀ ìyanu, ó yá, lórúkọ Jésù, kò gbúdọ̀ ṣẹ, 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 kò gbúdọ̀ ṣẹ. Orúkọ Jésù, ìran ibi ò gbúdọ̀ ṣẹ, àlákàlà ò gbúdọ̀ ṣẹ, ète ibi ò gbúdọ̀ ṣẹ nínú ilé mi, kò gbúdọ̀ ṣẹ. Orúkọ Jésù dáadáa níbi tó wà yẹn, orúkọ Jésù, ìran ibi ò gbúdọ̀ ṣẹ, àlákàlà ò gbúdọ̀ ṣẹ, ète ibi ò gbúdọ̀ ṣẹ. Orúkọ Jésù, ìmọ̀ ibi ò gbúdọ̀ ṣẹ lórí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù, ète ibi ò gbúdọ̀ ṣẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pé orúkọ Jésù, Olúwa gbọ́ ohùn mi, má jẹ́ ó sọ aṣọ ọ̀fẹ́ láìpẹ́ yìí. Olúwa gbọ́ ohùn mi, ohùn mi, Olúwa gbọ́, Olúwa gbọ́ ohùn mi sẹ́, gbọ́ ohùn mi, fetí sí àdúrà mi. Olúwa fẹ́ kó kọ́lọ́n kó fetí sí àdúrà ẹ, kó má ṣe fara pamọ́ nínú ayé rẹ. Olúwa gbọ́ ohùn mi, gbọ́ ohùn mi lórí ọmọ. Mo fẹ́ kí àwọn ọmọ mi kó ṣe rere. Olúwa gbọ́ ohùn mi, mo fẹ́ kí iṣẹ́ mi kó tẹ̀síwájú. Olúwa gbọ́ ohùn mi, mo fẹ́ rí ìwé ìgbélú mi gbà. Má jẹ́ ń jẹ́ kúrẹ́tẹ̀, má jẹ́ ń dèrò ẹ̀yìn láyé ní orúkọ Jésù. Má jẹ́ ń wà bákan náà mọ́. Má jẹ́ ayé mi kó dúró sójú kan. O masato toli palusi teori katalia. Ẹ orúkọ Jésù, Olúwa gbọ́ ohùn mi ṣá. Ó yá, fọwọ́ kàn mí o Jésù, fọwọ́ kàn mí o Bàbá, fọwọ́ kàn mí o Jésù, fọwọ́ kàn mí o. Ó Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o Bàbá. Ó yá, fọwọ́ kàn mí o Jésù, fọwọ́ kàn mí o Bàbá, fọwọ́ kàn mí o Jésù, fọwọ́ kàn mí o. Ó Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí Mo rí igi kan, igi kan, igi kan, igi yẹn dúró, ṣùgbọ́n lórí ẹ̀ ó wá ní ẹ̀ka mi, ó ní ọwọ́ méjì. Igi kan ni, ṣùgbọ́n ní méjì. Igi kan dúró, ṣùgbọ́n lórí ẹ̀ ó wá ní ọwọ́ báyìí. Ìkan dúró, ìkan dúró. Ẹnìkan bẹ́ẹ̀ náà àdúrà yìí, ẹbí lẹ́yìn méjèèjì, tẹ̀gbọ́n tàbúrò ní. Mo tó lúwa sọ fún mi yẹn, ogun tó ń jẹ̀gbọ́n ló ń jàbúrò, ogun tó ń jẹ̀gbọ́n ló ń jàbúrò. Ẹjọ́ wà nínú àdúrà bọ́n ṣe wà báyìí, kó wẹ ẹ pé àbúrò ẹ pé ẹnìkan, ọmọ ìyálẹ̀ yín méjì, wẹ kó bá wò ó dáadáa. Ẹjọ́ wà nínú àdúrà bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Igi yẹn, igi kan ni, igi kan ni, ṣùgbọ́n ó ní ẹ̀ka méjì. Igi yẹn ní ẹ̀ka méjì báyìí, igi kan. Olúwa ní ẹ̀yin tẹ̀gbọ́n-tàbúrò, ó wà nínú àdúrà yìí. Ogun tí ń jà ló ń jà, ogun tó ń jà méjèèjì, ọwọ́ kan ní jà yìí. Ó porúkọ Jésù, Ọlọ́run gbà mí. Àyà sotolia prada kataria mi ore peosti kauriba. Bàbá májẹ̀mú tí a fi ayé yín dá ẹ̀yin méjèèjì ní orúkọ, torí pé wà nú àdúrà yìí, ogun náà kó wọlẹ̀. Mo gbàdúrà máa ń ṣàwúrẹ̀ pàwórí káwórí síra káwórí kàtàyà mi uri káwórí bisiut ori pàwórí sidele prada kapa mi uri ka ola bosato lipre do kapiuri káwórí síra kàtàyà. Bari gbogbo májẹ̀mú tí a fi ayé yín dá lórúkọ Jésù, mi sóde kárí rèké sọtọ́lì kapredo kàlíà mẹsẹ́ẹ̀dì kọ́mbrè katólì képrada. Bari gbogbo ogun tá a fi májẹ̀mú ayé yín dá lónìí lórúkọ, ogun náà kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀. Gbogbo májẹ̀mú tí a fi ayé yín dá, tá a fi ìṣeré dá ní orúkọ tí tá a fi kàwú kàwú ṣìírí kàwú pàwọ́yà, ogun náà kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀. Ayé yín kó gba ojútùú. Mo pàṣẹ ojútùú sínú ayé yín. Mo pàṣẹ àtúnṣe ní orúkọ Jésù. Ìdè yín kó já ní orúkọ tá a fẹ́ fi orí yín sọlẹ̀ sí, èyí tí ń ja ayé yín lógun ní orúkọ Jésù. Ó yá yá, Olùgbàlà ṣẹlónì, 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 Olùgbàlà. Ẹ̀yin méjèèjì, ẹ gbàtúsílẹ̀ ní orúkọ jẹ́ àṣẹ Olúwa ni. Ó yẹ gbàtúsílẹ̀. Ayé yín kó gbàtúsílẹ̀, ọ̀nà yín kó gba ìtúsílẹ̀. Gbogbo yẹn tí ń bẹ́nu àdúrà yìí, mo pàṣẹ Ọlọ́run sí ayé yín. Ayé yín kó gbàtúsílẹ̀. Ó yẹ gbàtúsílẹ̀, ó yẹ gbàtúsílẹ̀, ó yẹ gbàtúsílẹ̀, ó yẹ gbàtúsílẹ̀, ó yẹ gbàtúsílẹ̀. Ọ̀nà yín kó gbàtúsílẹ̀, orí yín kó gbàtúsílẹ̀, ayé yín kó gbàtúsílẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Orúkọ Jésù dára. Ayé mi gbàtúsílẹ̀ lọ́wọ́ ogun tó di ayé mi mú. Ayé mi gbàtúsílẹ̀. Ìwọ ọ̀nà mi gbàtúsílẹ̀, ìwọ orí mi gbàtúsílẹ̀ ní orúkọ dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Aṣọre ọ̀fẹ́ nígbà nígbà. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ò dá. Orí mi kọ́, ó yá, orí mi kọ́, ó yá, orí mi kọ́ ya, yóò mi kọ́, orí mi kọ́ ya, bàbá ẹlẹ́dàá mi kọ́ tí ò dá. Ó yá, bàbá mi máa orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, Ayé mi ní ìyà tá fi ń lọ ayé àwọn ọmọ mi kó dópin lónìí. Ìyà táyé fi ń jẹ mí kó dópin. Ọlọ́run, gbóhùn ẹkún mi. Jẹ́ kí n lu àlùyọ láyé. Jẹ́ kí n rí tèmi ṣe. Jẹ́ kí ìgbà ọ̀tun kó dé bá mi. Jẹ́ kí ayé mi kó wọ ọgbà ọ̀tun lọ. Jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà. Jẹ́ kí n rí àṣeyọrí. Jẹ́ kí n rí ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Béèrè ohun tó fẹ́ kíákíá lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run lágbára láti ṣe ohun gbogbo fún ọ. Béèrè ohun tó fẹ́. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa, dá àwọn èèyàn lóhùn. Olúwa, yà wọ́n lẹ́nu. Olúwa, fìyanu fún wọn. Ìyanu kó bẹ̀rẹ̀ lórí ayé wọn ní orúkọ Jésù. Ohun tí ẹ béèrè, kí Ọlọ́run kó ṣe fún yín. Ohun tí ẹ béèrè, kí Ọlọ́run kó ṣe fún yín. Ohun tí ẹ béèrè, kí Ọlọ́run kó ṣe. Ìgbà ọ̀tun kó dé bá yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, praise the Lord, hallelujah. Ìgbàgbọ́ náà Ọlọ́run pẹ̀lú àdúrà ló máa jẹ́ kí èèyàn ní ìṣẹ́gun lórí ogun ayé ẹ̀, yóò sì fi ìyanu hàn. Hallelujah. Ẹ jẹ́ kí n já omi yẹn. Mo ya omi ìsinmi. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Agbára àmúláradá kó wọnú omi lọ. Agbára àṣeyọrí kó wọnú omi lọ. Ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù, kọ́lọ́run kó rán ọ̀rọ̀ rẹ̀ sínú omi náà lórúkọ Jésù. Kí ayé yín kó gba ìyanu. Kí ayé yín kó gba ìyanu. Kí ayé yín kó gba ìyanu. Kí ayé kó gba ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yóò tẹ̀síwájú ní láti Tuesday, ṣùgbọ́n mo sọ pé mo ní lágbọ́ Ọlọ́run, ẹ̀yìn àwa tó wà ní Europe yẹn àtẹ̀tẹ̀ wà ní Africa tàbí Nàìjíríà, pé a máa gbàdúrà láàárọ̀ ní aago 6 ìdájí yín. Tí n bá wo àkókò yẹn tẹ́pẹ́ aago 6 yẹn bá tutù wà too too late for you, like I know many people is gonna be at work, ọ̀nà ibi iṣẹ́ ni, so mo lè fi sí aago 5, ṣùgbọ́n ká sì fi sí aago 6 yẹn. Ṣùgbọ́n nǹkan sọ wọn nípa ohun tẹ́ ṣe fún mi ni pé wàá sọ nípa àdúrà yìí fún àwọn èèyàn. Tá a bá ti ṣèlérí pé a ó sọ nípa àdúrà yìí, because àdúrà ti wà already ní aago 11 already. A kò ní kí kọ́lọ́n fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ ká máa jọ gbàdúrà ìpapọ̀ ní àárọ̀ ni nígbà lé àkókò títí àdúrà wà fún àwọn ti Amẹ́ríkà already ní aago 6 títí wọn. Ṣùgbọ́n tọ́lọ́ bá fún wa lórí ọ̀fẹ́ yẹn, ṣùgbọ́n iṣẹ́ tiwa ni pé ká sọ nípa àdúrà yìí fún àwọn èèyàn. Ọlọ́run á sì ràn á lọ́wọ́, ìyanu á sì ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí tẹ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láti lọ sórílẹ̀-èdè Nàìjíríà. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run ó dìde fún ìyanu lórí ayé yín. Ohun tẹ́ ṣe ní ìlọ́po, pé kí Ọlọ́run kó dá padà fún yín. Mo gbàdúrà kí ayé kó rí ìyanu. Gbogbo ẹ̀yin tẹ́ náwó ṣiṣẹ́ Ọlọ́run, lórúkọ Jésù, Ọlọ́run kó náwó ayọ̀ sórí ayé yín. Ojú ò ní tì yín ní orúkọ Jésù. Ìyanu á ṣẹlẹ̀, ògo Ọlọ́run á sì farahàn lórí ayé yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tẹ́ fi wà ní àdúrà yìí. It's a grace you coming. I really appreciate everyone that is coming on this prayer line. I really appreciate you. So God bless you, God bless you, God bless you. And also, ṣe pé àdúrà kan ṣì wà fún wa fún ọjọ́ 7 láti ya omi sí mọ́. Ohun tí màá tá a kọ ṣe ni pé a lè bẹ̀rẹ̀ láàrin ọ̀sẹ̀. Mo fẹ́ kí àwọn èèyàn tuntun gbókè kọ̀sọ̀ pọ̀lọpọ̀, torí pé ìrìn àjò tá a rìn torí internet ọ̀ kí ni àwọn míì wọ̀n pẹ̀lú àwọn míì sọ pé ǹjẹ́ àdúrà ṣì wà? Àdúrà ṣì wà o. So màá jẹ́ kí àwọn yẹn ẹ̀wọ̀n náà kó bẹ̀rẹ̀ sí sọ fún àwọn èèyàn nípa àdúrà pé àdúrà ti lágbọ́ Ọlọ́run, àdúrà wà o. So màá lè fún ọ ní ọjọ́ tá a bẹ̀rẹ̀ àdúrà yẹn. Mo sọ pé bóyá Monday ni, ṣùgbọ́n kò ní jẹ́ Monday. Ẹ jẹ́ ká lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé the prayer line is back on normally. So ká sọ nípa àdúrà yẹn lágbá Ọlọ́run. So àwa gba àdúrà ọjọ́ 7 tẹ ká gbà láti ya omi yẹn sí mọ́, omi sí mọ́ fún ọjọ́ kan. Ọjọ́ kan lè wá sí ìlú omi yẹn. Gbogbo àmì kámì tá a fi sí ẹ lára, Ọlọ́run, mo ṣe rántí bí wọ́n ṣe ń sọ̀rọ̀, Olúwa rán mi létí pé ẹnìkan ń bẹnu àdúrà yìí tí àmì yẹn bá ti kú ònú ayé ẹ. Ẹ̀ tó gbọ́, mo tún bá yín sọ̀rọ̀ ní kíní ẹ̀ ti padà wá. Tí àmì yẹn bá kú, ẹni tó fi ṣe lára ó máa lọ. Ẹni tó fi ṣe lára, ẹni tó fi àmì yẹn sí ẹ lára ó máa lọ. Ó dọ́kọ́ ẹni yẹn lọ. So ẹ ta ló fẹ́ lọ? Ẹni tó bá fa àmì síyàn lára kò ní náà ò ní fẹ́ lọ. So ìwọ ló ní gbà, ìwọ ló múra tó. Olúwa ń tẹ́ àmì yẹn bá ti kú lára ẹ, ẹni yẹn tó fi àmì burúkú sí yẹn lára ó máa lọ. Kò sí, kò sọgbọ́n náà, ó máa lọ, ó máa lọ ni, ó máa lọ. Ìdìgbàdúrà pé gbogbo àmì kámì táyé fi ṣe lára Ní orúkọ Jésù, Ọlọ́run yóò mú kúrò nínú ayé ẹ̀. So àdúrà gba àwọn táwa lédè òyìnbó náà, àdúrà náà ẹ má gbẹ̀yìn o. Àdúrà Yorùbá yẹn ti àárọ̀ yẹn, ó lè jẹ́ èdè òyìnbó àti torí mi fẹ́ káwọn elédè òyìnbó náà kó gbẹ̀yìn náà àdúrà wọn pé ìyanu á ṣẹlẹ̀. Ẹ sọ nípa àdúrà yìí. Ìwọ tó wá fẹ́ sọ nípa àdúrà yìí fáwọn èèyàn, o lè copy that page and text it. Mo lè ask for, I can forward it to you so you can use it to send it to people. And ìwọ tó bá dẹ̀ fẹ́ pín tract yẹn náà, a lè mail ẹ̀ sí ẹ. So láti lè fa nípa àdúrà yìí, because iṣẹ́ àwa nìyẹn, oníkálọ̀ polongo ìyìnrere Jésù. Mo pé ìyanu àṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ testimony ẹlòmíì ti sọ fún mi pé wọ́n ti rí ìyanu, pé ìyanu tiẹ̀ náà ń bọ̀. Mo nígbàgbọ́ pé ìyanu tiẹ̀ ń bọ̀ wá sí ìyanu ẹ̀ lórúkọ Jésù. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà, mo ní kẹrí paṣẹ àdúrà, ohun ìyanu kó fa àrùn lórí ayé yín, ojú ò ní tì yín, ọwọ́ ènìyàn kó kú ònú ara yín láyé yín, ọwọ́ Ọlọ́run kó wà, ìgbéga rẹ kó dé kánkán lórúkọ Jésù. Ó lọ ṣeré, ògo Ọlọ́run kó farahàn, ẹwà Ọlọ́run kó bú jáde, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, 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 àmín. Orí ọ̀fẹ́ Jésù lọ, ìfẹ́ mọ́tò Ọlọ́run kó pa ẹ́ mọ́ lórúkọ Jésù. Eléyìí tó gbà yìí, kí àmì ńlá kó farahàn, kó rohun ògo, kó rẹ́rìí jẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ẹnìkan kíyèsá, kíyèsára ni ó kíyèsára. Hallelujah, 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 hallelujah. Abẹ́gbẹ́dá, abẹ́gbẹ́dá. Hallelujah. Ìyanu àṣẹnu ayé ẹgbẹ́, àwọn ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan. Hallelujah. Ìyanu àṣẹnu ayé ẹ. Ìpéjọpọ̀, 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 ìpéjọpọ̀ tọ́lọ́run ò ní bẹ́ẹ̀ péjọ ńbẹ̀ lórúkọ ò ní lọ bẹ̀. Ìyanu àṣẹnu ayé, ògo Ọlọ́run yóò sì farahàn. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà, àdúrà rẹ ti gbà, àdúrà rẹ ti gbà.